بسم الله الرحمن الرحيم. الحمد لله، الحمد لله ذي الحجة القاطعة والكلم النافذة، والصلاة والسلام على خير ولد عدنان سيدنا محمد المعلن الحق بالحق ودامج جيوش الأباطيل بصدق. اللهم صل وسلم على عبدك ورسولك الذي أرسله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أمر بالمعروف ونهى عن المنكر، وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. Ọpẹ́ fún Olúwa, a sì bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba ìlékè ọlá, ọba tó ṣe pé ní òun náà ni ọba tó ní hújà lọ́dọ̀ tí ò sí hújà ẹni tó tó hújà Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ tó sì da tí gé nǹkan hàn, Ọlọ́run náà ló ní. Ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá aṣíwájú wa, ọ̀gá wa, Ànábì wa Muhammad, tí Olúwa rán pẹ̀lú òdodo kó kéde òdodo pẹ̀lú òdodo. Gbogbo àwọn tí ń jẹ́ ọmọ ogun rọ́, Ànábì kọ́ńkà wọn. Á èmi náà jẹ́rìí pé kò sọba kan àfọlọ́hún. Ànábì wa Muhammad náà ló jíṣẹ́ rẹ̀. Ọlọ́run yìí náà ló pàṣẹ dáadáa, ó kọ̀ fún wa nípa gbogbo ohun tí ọ̀dà. Ìkẹ́ àti ìgẹ̀ náà ọlọ́mọdé òpin lórí Ànábì dópin gbogbo iye ìgbà táwọn tí ń sàtàlátù fún bá fi ń sàtàlátù, àti ìgbà táwọn tó gbàgbé bá fi gbàgbé. Ọlọ́run jẹ́ kẹ́ náà máa lọ bẹ́ẹ̀ jọ dórí àwọn ará ilé ẹ̀jọ́ dórí àwọn sahab jọ wá dé gbogbo àwọn àfáà táwọn náà rìn lórí agbọnrin tí Ànábì wa Muhammad rìn. Mo kí gbogbo wa kú àárọ̀. Uhayyikum wa urahibu bikum wa yasurruni an uqaddima ilaykum tahiyatan Islamiyya min nadi Sheikh Adam Abdullah Al-Ilori al-ilmi lil-fuqaha wal-udaba wal-mufakkirina al-islamiyyin Geri Alimi Ìlọrin. Mo ń kí gbogbo wa pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ìkí Olúwa Ọlọ́run kò ń bá gbogbo wa gbé. Àkọ́kọ́, mi ò kọ́kọ́ fẹ́ jáde láti sọ̀rọ̀. Mo rí kílípù ọ̀kan nínú àwọn àfáà wa, Sheikh Ibrahim Ibrahim Ọládìméjì. Tọ́ wọ́n dárúkọ mi níbi ọ̀rọ̀ tí wọ́n sọ, àmọ́ dárúkọ tí wọ́n dárúkọ, wọ́n dárúkọ mi lọ́nà tí ó gbàdá, wọ́n dárúkọ mi lọ́nà tó kàn kọ̀, bí kì í bá ṣe pé wọ́n tún ṣe àpọ́nlé. Àpọ́nlé tí wọ́n ṣe, èmi kà á kún pé wọ́n fi ń ṣàdúrà fún mi. Kẹ́yìn pẹ̀lú mi ní Adib Munsif ń bò pé tora sì ṣe ká àwọn tá a fẹ́ jọ tí wọ́n ti lọ, wọ́n wà, àwọn tí wọ́n ń bẹ fìkẹ́dì láyà tá a tó wọn tí ó ṣe pé kì í sẹ́yìn báyìí la wà, wàrà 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 la wà tá à ń bẹ lọ́run pé kọ́lọ́run jẹ́ ká débẹ̀. Wọ́n á sì gbé ọ̀rọ̀ àfàwà Ibrahim Ibrahim Ọládìméjì, kọ́lọ́run jẹ́ ká rí wọn pẹ́. Mo gbé ọ̀rọ̀ wọn sí pé wọ́n ṣàdúrà fún mi, wọ́n sì ń fẹ́ dáadáa fún mi. Mo tún gbé sí pé ẹni àpọ́nlé, tẹ́ ẹ bá ti rẹ́ni àpọ́nlé láyé, gbogbo ń tó máa fi pàdé yín àpọ́nlé ni. Nígbà tó pẹ́ ni àpọ́nlé ni. Ẹni àbùkù, tẹ́ ẹ bá ti rí ní tí ó fi pàdé yín àbùkù náà, nígbà tó pẹ́ ni àbùkù lòun náà. Ọlọ́run ọpẹ́ táwọn ò lè dá, kọ́lọ́n kọ́ bá ń dá fún yín, kó sì kọ́ wa bò láti dúpẹ́ oore tọ́lọ́run ṣe fún wa àti èyí táwọn èèyàn ń fẹ́ fún wa náà. Tọ́ ọ̀rọ̀ tí Alfa Ibrahim sọ, kí n tó wọnú ẹ̀, wọ́n ní ntẹ́mi náà tó jẹ́ kémi náà padà fi jáde, òun náà ni pé ní wọ́n gbé ọ̀rọ̀ secretary Sheikh Ibrahim Ibrahim Ju, wọ́n gbé secretary wọn, àbí kí n má sì kọ́ pé Ibrahim sa, torí mo mọ̀ wọ́n ní 1979 ni mo mọ̀ wọ́n. Wọ́n wá sí Markaz, ìmọ̀ tí wọ́n wá sí Nàìjíríà o, bẹ̀tẹ̀ afẹ́ kíjìmá ni wọ́n wá Markaz. Kódà tí wọ́n wọ̀ ní jọ́nà sẹ́ pé àwọn ẹni Ọlọ́run bí ọba ti wù ú ní láyà támù bí lebas, wọ́n wọ underwear tí ó máa ń lápá báyìí, ètò máa ń lápá yìí white, wọ́n sì wọ agbádá dé, wọ́n sì dé fìlà, wọn kò jù bẹ́ẹ̀ lọ ní wọ́n fi wá kíjìmá. Wọ́n wá introduce wọn sí Sheikh Adamu, wọ́n ta wọn lólobó pé ẹni báyìí Wọ́n dẹ̀ gbọ́ kútùbà jímọ̀ tán, bàbá ní kẹ́ máa bọ̀ lọ́fíìsì. Nínú oríire tí mo ṣe níjọ́ náà ni pé ìyá wa, ìyá Àbàdàn, àwọn ni wọ́n ń dáná níjọ́ náà lọ́hùn. Wọ́n á ní kí n lọ gba tíì wá lọ́dọ̀ wọn. Wọ́n ní àwọn nígbà tí wọ́n ṣe oúnjẹ, tí wọ́n jẹ ráìsì tán, wọ́n á fẹ́ po tíì fún wọn. Wọ́n á ní kí n sọ fún wọn pé kí wọ́n má jẹ́ kí Lipton yẹn rẹ ró sínú omi yẹn. Èmi mo lọ gba tíì yẹn wá. Àmọ́ Ibrahim yẹn tó jẹ́ sẹ́kẹ́tìrì Sheikh Ibrahim, la ilaha illallah, wọ́n ń pè àwọn ní wọ́n ń pè ní Bulbul Ifiriki. Wọ́n sọ̀rọ̀, ẹ rò pé òjò fẹ́ rọ̀ nígbà tí bàbá ní kí wọ́n bá wa sọ̀rọ̀. Ah, bàbá ní akọ̀wé Sheikh Ibrahim yẹn sì nìyẹn lọ́jọ́ náà lọ́hùn. Kíní yẹn dálà lórí àpọ́nlé tí Sheikh Adamu ní fún Sheikh Ibrahim Niass radiyallahu ta'ala anhu. Wọn ò ṣe nǹkan rẹ̀, wọn ò dẹ̀ ṣe ìbò àmọ́ ẹ̀ ìfẹ́ lọ́nbẹ̀ yẹn. Ọ̀rọ̀ bàbá yẹn ni wọ́n fi jẹ́rìí pé àwọn fẹ́ sọ̀rọ̀ lil ilmi wa lillah aw lil ilmi wa lit tarikh. Torí ẹ̀ náà ló jẹ́ kémi náà fẹ́ yànnà náà àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí wọ́n sọ. Eré àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní ọ̀rọ̀ tí mo sọ, ọ̀rọ̀ Umaru Bahauddin nìkan ni mo mú wà láàmírí. Bóyá sẹ́mà tí èèyàn bá ń gbọ́ ọ̀rọ̀ pọ̀, ní tí èèyàn sì ń bí sí pọ̀, kì í ṣe Ọlọ́run nìkan ni ó ń kọ́fà gbogbo kọ́ra nǹkan kan wárákà tó bá bọ́lẹ̀ báyìí, Ọlọ́run mà èèyàn. Bẹ́ẹ̀ bá gbọ́ ọ̀rọ̀ mi dáadáa, ẹ rí i pé kò kì í ṣe ọ̀rọ̀ Umaru Bahauddin nìkan ni mo dúró lórí. Nínú pọ́ìntì tí mo mú wá tí mo sọ, mo ní Sheikh Adamu, àwọn ọmọ akéwù wọn mẹ́ta, àfàwà Sadiku Farouk Aburido rahimahullah, àfàwà Minkail Ọ̀yọ́ adamallahu ayatahu, àwọn sì ń bẹ ní Morocco nísìn. Àwọn fẹ́ ọmọ horma magribiya, obìnrin magribi náà ni wọ́n fẹ́, obìnrin ni wọ́n fẹ́ tó sì bímọ fún wọn. Wọ́n wà ń bẹ títí dìsìn láti 1972. Bákan náà, àfàwà Masaudi Kobe, àwọn náà ọmọ kéwú tọ́. Èmi ńlá ti fẹ́ fi nǹkan rinlẹ̀ nígbà tí àfàwà Ibrahim Ọládìméjì ń sọ̀rọ̀, wọ́n ní àwọn tí wọ́n lọ ní àìpẹ́ yìí ṣáádà ilékéwú wa ní Òṣòdì tí bàbá wa Muhammadu Awwal, pé ṣáádà yẹn ni wọ́n lò torí kò wọ́n ma ṣáádà kankan bẹ́ẹ̀. Sẹ́mà irú ọ̀rọ̀ yẹn láfẹ́ máa yẹn nana. Ṣáádà wo làwọn tó ti síwájú yẹn ti lọ 70 lò? Ṣáádà Markaz ni wọ́n lò. Afa Sidik, Minkail, Alhaji Masudi Kobe, ṣáádà Markaz ni wọ́n lò. Wọ́n ti ma ṣáádà yẹn síwájú. Wọ́n fẹ́ yẹn nana ọ̀rọ̀ yẹn. Sẹ́rí lẹ́rìí pé wọ́n ma ṣáádà kan, ẹ má jẹ́ ká máa mọ́mọ́ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ikhlas àti wàfáà tẹ́ fi sọ̀rọ̀ náà lèmi náà fi ń sọ̀rọ̀. 1987 mo lọ sí Saudi Arabia fún tàṣírà umura, mo bá lọ. Wọ́n fẹ́ wọ Jamiatu Ummul Qura bí Makkata Mukarrama, wọ́n á lọ sọ̀mìtì ṣáádà Markaz. Wọ́n wá ní ṣáádà Markaz yẹn wípé kò ní mu'adala ní ọ̀dọ̀ àwọn, kì í ṣe pé àwọn ọmọ Markaz, but kò ní mu'adala lọ́dọ̀ àwọn. Gẹ́gẹ́ bí ọmọ kékeré, inú mi bàjẹ́. Wọ́n ní àmọ́ o wá sóní mu'adala ní ìdá jamiati ní mamlaka yà mo ló ní ní Madina. Wọ́n ní kí n lọ gbà, kí n gbà, kí n photostat ẹ̀ wá. Ó ti ṣe déédéé náà nù sẹ́gẹ̀t. Mo dẹ̀ fẹ́ lọ Madina jọ náà. Abdulrasheed Ali, ọmọ Auchi ni, former Bendel State, Edo State nísìn, ọ̀rẹ́ mi ní púpọ̀, ọ alájọṣe ni wá púpọ̀. Ọ wá ní kí n má wulẹ̀ lọ Madina mọ́, òun ní photostat ẹ̀ lọ́dọ̀, ọba tú fáìlì ẹ̀ lọ́ba fún mi. Kíní yẹn ni mo wá mú lọ fún Sijilat ní Jamia Ummul Qura pé a ní ní Madina. Wọ́n fi ṣe muhadara tibẹ̀ ní wọ́n fi gba sàfitíkẹ́tì mi wọlé. Ṣe ó ṣe ṣe kọjá pé mara al-ayyam watawalat al-qurun àbí sanawat kọjá sí pé wọ́n nìkan ṣe tẹ̀jídìdù sáádà, àmọ́ pé wọn ò mọ sáádà kankan bí àfi sáádà Òṣòdì. Ìyẹn náà wọ́n fẹ́ ká gbé kúrò mẹ́ ibì kan náà bí wọ́n fẹ́ ká yanjú ọ̀rọ̀ sí náà nù. Àwọn tó ti lọ síwájú 70 sáádà òní wọ́n lò tẹ̀jídìdù, kéèyàn má ṣe tẹ̀jídìdù muhadara, ó ṣe ṣe.
Ọlọ́run kò ìfẹ́ ká wọnú ọ̀rọ̀ yẹn jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn ń jẹ́ ibẹ̀ yẹn kí mo dó inú pọ́ìntì tí mo mú wá nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé Sheikh Adam gangan fúnra ẹ̀ rahimahullah, tí wọ́n bá lọ rílà gbogbo ilẹ̀ Lárúbáwá àbí wọ́n lọ ìlú èbó, tí wọ́n bá darí ìjókòó tá a bá pàdé wọn, wọn kò gbogbo wa sí mọ́sálásí, wọ́n sọ gbogbo táwọn bá lọ fún wa. Wallahi ta'ala. Masalan, nígbà tí wọ́n lọ sí Jamiatul Azhar fún Idu Alifi tí a sì àríṣe, bàbá ní ká lọ gbé tẹlifíṣàn wa ń jọ náà, ṣẹ̀rí ìtù yẹn wọ́n kì í bọ̀ tí wọ́n ní ká máa wo, sorry, wọ́n ká máa wo gbogbo ohun tí ń lọ ń bẹ̀. Àfi rí ìrẹ́kọ̀ bàbá náà níbẹ̀ ṣẹ́gẹ́tì tó kọ́dà níjọ́ yẹn gangan ni ó ti gbìn sọ́kàn mi pé jámíà kan bẹ tó ń jẹ́ Jamiatu Ummil Qura bi Makkah al-Mukarrama, torí mùdírù bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹnu ìgbà náà mo ti láìkẹ́ Dr. Rashidi Rọ́jì. Ẹ jẹ́ ká gbé yẹn kú mẹ́. Bí àbábá darí sí Morocco tí mò ń wí láti kése pé bàbá lọ́sọ̀dì, bàbá Sheikh Muhammad Al-Awwal, Ọlọ́run kó tún ṣe àlékún kẹ́ àlékún gẹ̀ fún wọn, àti Sheikh Adam, kó má bẹ́yìn wọn náà jẹ́, kó má bẹ́yìn Sheikh Adam náà jẹ́. Bàbá lọ́sọ̀dì kì í ṣe ẹnìkankan tírú wa yìí ẹgbẹ́ ń bí wọn kán tí a wà yájú sí àwọn èsì ẹni tí ẹ̀ lè yájú sí, torí ìròyìn wọn tá a gbọ́ ìròyìn tó dáa ni lọ́dọ̀ Sheikh Adam. Wàláhì mi ìmọ̀ bàbá àfinú tí n bá rí wọn nínú fọ́tò yẹn kò bá làwọn rí, àmọ́ mo máa ń rí wọn nínú fọ́tò, mo sì máa ń gbọ́rọ̀ tí wọ́n ní Sheikh Adam sọ nípa àwọn dáadáa. Bọ́mọ bá jọ́ máa re tí bàbá rẹ̀ bá ṣe dáadáa, òun náà gbọ́dọ̀ máa bomi sí kọ́dà. Àti bí bàbá lóṣòdì bó ti ń ṣe pẹ̀lú àwọn márkàsì tí wọ́n wà pẹ̀lú wọn, àfa Lukman ọlọmọsàkẹ́ wọn, àfa wa Abdulhakeem Shuara, èèyàn mi ní púpọ̀, àwọn ń bẹ láyé, àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Mo fi ń yé everybody pé bàbá lóṣòdì bàbá wa ni, bàbá ló mú kó bàbá wa ni, ẹni tá a sì fi ń bẹ lọ́n pé bí Olúwa ti ṣe yìí mọ́sá ṣàánú àwa náà. Kò sí àbùkù kan tá a fẹ́ ṣe fún bàbá náà, kò sí tẹ̀jìrì ìsá sí wọn etí ẹsẹ̀ níbẹ̀ tá a fẹ́ ṣe fún wọn. Kódà bọ́jà sí pé níbẹ̀ à ń rí irú àwọn tẹ̀mí ń sọ pé àlè ṣe fún wọn yìí, à ń rí tí ń jáde ńbẹ̀ sáyé wa ní Markaz. Ustaz Ibrahim, ẹ lọ sí, ẹ lọ gbọ́ sẹ̀rí tó, ẹ lọ gbọ́ àwọn hajamá ti tẹ̀ wá láti bẹ̀. Tọ́já sí pé àfa ìkọlọ̀ ń kó ṣe dáadáa fún Ibrahim Saheed Ọláwùmí, ó dìde sáwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan síríyà pé ẹ dákun, ó dìde nígbà àwọn tí ń jáde ńbẹ̀, ẹ lọ gbọ́, ẹ sì béèrè, ẹ mọ̀ pé mi ní parọ́. Táwọn yẹn fẹ́ ṣe rùdúdú lè tí ń jáde láti bẹ̀ tí ó sì jáde láti Markaz kẹ́ni kankan fẹnu gún àlífà kan. Ìjà èmi pẹ̀lú yẹn láyé tẹ́ ẹ bá ń gbọ́ ibi tí fàánù kí wọ́n máa pọ́n àfa rẹ̀ lẹ́kọ̀ọ́ fẹ́ bú àfa mi, ìyẹn làálàá sí àfa rẹ̀. Wàláhì wal Qur'an al-azim, ìjà wọn bẹ̀ o. Wọ́n ń pọ́n àfa rẹ̀ lé, ọ̀fẹ́ máa bú àfa tèmi, wọ́n ń pọ́n àlífà tìyín lé, ẹ̀fẹ́ máa bú àlífà tiwa. Wàláhì àní rẹ̀. Kọ́dà á lọ zone 2, zone 3, zone 4, zone 5, zone 6, zone 7, zone 8, zone 9, zone yẹ gbogbo tí zone bá kó sí. Ikú oní ọ̀pá yẹn ń bẹ̀ tá à ní bá pọ̀ lórí ẹ̀ níbẹ̀, ẹ̀ mú ẹ̀ lu ẹ̀ pa ìhàlẹ̀ ní fúnru wa. Bẹ́ẹ̀ ni a bá jẹ́ mú mímí sóhun jẹ́ nítorí wọn jẹ́ gbàǹsẹ̀ fi ń lọ́yàn. Àti àwọn ọlọ́pàá rẹ̀ sì yẹn káàkiri, ẹ̀yin ń bú àwọn èèyàn bẹ̀tù wọ́n ń bú ẹ̀yin ó dùn ẹ̀yin, wọ́n ètí bu ọba yín o. Sẹ́mi kéèyàn kan fẹ́ máa sọ̀rọ̀ láti tàbùkù Sheikh Ádámù láti máa yin bàbá rẹ̀? Sẹ́mi tí ẹ máa fẹ́ sọ̀rọ̀ wọn ni àwọn tí ẹ ń da nǹkan rú ni, kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ibi tó fẹ́ kẹ́ wo ń bẹ̀ yẹn ni pé ẹ wo àwọn tí ń lọ ń bẹ̀ wọn, àjàmá ti ń lọ níbẹ̀ yẹn ní ààyè tẹ wà yẹn, ṣé ó dẹ̀ jáde látọ̀dọ̀ wa? Sẹ̀ǹpẹ́lẹ́ yìí náà ni wàkà ìyà tó fẹ́ ṣẹlẹ̀ lérí ọ̀rọ̀ á àdẹ̀ láti yẹn nànà ẹni tó sọ ọ̀hàn mọ́mọ́ rẹ̀. Ẹ wò sùlùkù tẹ́ fi gbọ́rọ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ èmi bá fi yé yín ike bàbá sẹ́ǹpẹ́ ọba kan kú, ẹ sáà pọ̀ ọba àwọn kan ti kú ní 96 àbígbò lọ́ba kan ti kú, ọ̀kan tó ti kú before gbà wọn. Ó ṣẹ̀ṣẹ̀ àwọn tó ní àlàkọ, àmọ́ pé sí Ádámù pé ẹ̀ mọ̀ bí ti ń jẹ́ ìwánu málákì ni wọ́n ní àlàkọ tààrà wọ̀tí ìdà níbẹ̀. Ayé adálíkà ni àfọ̀mì káyìlú tí ètí kò ẹ̀ padà gbọ́rọ̀ wọn. Mo ti ṣiṣẹ́ débẹ̀ o láti fòdodo hàn. Àfọ̀mì káyìlú yẹn ó sọ pé ńgbà tí bàbá wa Òun ló máa gbé fáìlì lọ́wọ́ lọ sí Diwanu Malaki. Kọ́dẹ̀ ń tà àkọ́kọ́ pàdé sẹ̀kẹ́tìrì Habiba yóò tiẹ̀ ti kú torí gbà yìí ti pẹ́, àbí kọ́ máa ń bẹ láyé. Bó bá ti kú, Ọlọ́run kọ̀kẹ́ bí máa ń bẹ láyé, Ọlọ́run jẹ́ mìíràn. Habiba ni wọ́n ń pè kí àfáàmì kàílù sọ sẹ́mà pé ọba náà ń jẹ ẹwò ìgbà kan Buhari wà ń bẹ, ìgbà kan Murtala wà ń bẹ, àwọn kan lè ti bá wọn lò láàrin ìgbà yẹn kọjá pé olórí mi wá dé. Sábà báyìí ti sọ̀rọ̀ yìí tó wá sí pé bẹ́ẹ̀ lẹni tó sọ̀rọ̀ sọ̀rọ̀, a kò ní sí ìsìkáàlù kankan pẹ̀lú ẹ̀. Àmì mìíràn fi rinlẹ̀ pé wọ́n lálàákọ̀ pẹ̀lú Diwanu Malaki àtẹ̀wé yẹn, Diwanu Malaki, wọ́n ní àlàkọ̀ pẹ̀lú wọn nígbà tí bàbá fi ń lò bẹ̀. Torí ayé azalika ọ̀rọ̀ Umar Baharudin tẹ ní ọ̀rọ̀ yẹn nìkan mo mú wa sẹ pé mo sọ pé kí n sọ̀rọ̀ yẹn nìkan sẹ kó sọ pé ní ó ní sa'idtu haqqa bima sa'ida kibaru ulama, kibaru ulama alladhina ittasala bihim al-alori fi maghrib al-arabi min ulama'i wa zu'ama'i wa wuzara wa sufara. Pẹ̀pẹ́ bá mà pé síjókòó yàn bá papọ̀ kí ní ọ̀pá zu'ama'u tìjọba náà nù dáwọ́là náà nù. Kìí pé a fi ń ṣe nǹkarù kankan, àfi díẹ̀ nìkankan kù, bọ́rọ̀ ṣe rí òun là ń sọ. Gẹ́gẹ́tì mo fẹ́ fi yẹn kìí sọ̀rọ̀ Umar Baharudin nìkan bẹ̀tì ní bí ní ọ̀rọ̀ yẹn náà lọ̀rọ̀ tí mo mú wáyé. Nínú ọ̀rọ̀ náà òun náà lọ̀rọ̀ àwọn tí wọ́n ti wà ń bẹ̀. Nínú ọ̀rọ̀ náà lọ̀rọ̀ ọgbà tí bàbá darí. Mo ti ṣiṣẹ́ débi ṣẹ̀ríìtù náà tí n bá rí nǹkan ọ̀pọ̀lọpọ̀ dùrúsù Hasaniya yẹn mo máa ń gbọ́ tọ́lá àwọn tó ṣe ìlẹ̀kọ́ ń bẹ nínú wọn ni alusasu Dr. Aisamu Bashir kọ́dà wasatiya ló fi ṣe ń jọ náà lóní nahanu na'ishu al-yawm ma'a shabab udasa ila asnan sufa'a ila alam lam yakhusu al-ilma min masadirihi wala min ar-rasikhina fil ilmi qara'u al-aya aw al-ayatain aw al-hadisa aw al-hadisain thumma nasabu anfusahum yukaffiruna al-umma yudallilunaha yufasikunaha yubaddi'una man khalafahum ويفتون بما يودي الفتنة والبلبلة والاضطراب في قضايا أمة الإسلامية وفي مصالحها العظمى. هذه هي الفتن العظيمة التي يجب على أولي الأمر وأولي العلم أن يتصدوا لهؤلاء أدعياء السلفية، لقول الله سبحانه وتعالى: فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. هنالك على الاستنباط كان إمام مالك مع جلالة قدره وفضله وعلمه وهيبته إذا سكر مسألة قال فيها ما نظن إلا ظن وما نحن بمستيقنين. Da durusu hasaniya ni mo ti ha, ibẹ̀ ni mo ti gbọ́, mo ti sẹ́ débi ọ̀rọ̀ ìlúkọ́ Sheikh Adamu náà àpàrà àǹkọ́rí ìbẹ̀rẹ̀ rí àwọn sàríìtì yẹn. Kì í ṣe pé a fi ń di ẹnìkankan kù, kò di eléyìí, kò bùkún ọlá Sheikh Adamu ọlá tí wọ́n ti ní tẹ́lẹ̀. Eléyìí kò bùkún ọlá àbálọ́sọ̀dì, kò di ọlá àbálọ́sọ̀dì kù lọ́lá tí wọ́n ti ní tẹ́lẹ̀. Bí ọba lọ́lá bí òun ó ṣe débẹ̀ tí ó fi lọ́lá, ẹni tí ò lọ́lá ńlé yóò sì wá níbẹ̀ o. Iyì tá anábì Muhammad nínú àlọ́lọ́ ló Mádínà, iyì anábì tó nílẹ̀ Lárúbáwá náà ló lò káàkiri gbogbo ayé. Ẹni yìí ni wọ́n. Gẹ́gẹ́ bí mo fẹ́ yẹn nàna ìyẹn sẹ́ẹ̀mà láti fi òdodo rinlẹ̀, tá a bá béèrè tó bá wà, tá a bá béèrè bẹ́ẹ̀, mo béèrè bẹ́ẹ̀, àmọ́ láti fi òdodo náà tún rinlẹ̀ náà ni sọ pé hujja ala hujja, tá a bá rí sọfẹ́ ó dín wọn kù máa yẹ nkó sọ ṣe wàlá yazidu, Ọlọ́run ti fún wọn níyì léyìí tó ti pẹ́. Ìsàn kò kí ṣe pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ, gbogbo ń tà sọ yìí àti ìyàlá àkíkà wàlíkúlẹ̀ àkíkà tarikh wàlíkúlẹ̀ tarikh majid wàlíkúlẹ̀ majid zikirun wàzákìrà tó fọ́sù lílẹ̀ àjíyá lil qadima ń bọ̀ ni. Ẹ rí pé kìlọ̀ tẹ kìlọ̀ náà ni pé gbogbo ẹni tí ó bá sọ̀rọ̀ ká bẹ̀rù Ọlọ́run pẹ̀lú àwọn àbáyé tó ṣiṣẹ́. Ẹ rí pé lómi ọkàn jáde jahil murakkab, ọmọ tí ò ní bíbí yóò kàn máa fẹnu gún Sheikh Adamu. Kéèyàn wo Sheikh Adamu kọ́ lọ́ ba Ìsìlámù jẹ́ ńlẹ̀ yóò bá sọ pé la'natullahi alayhi. Mo bẹ̀rù lọ́wọ́ ẹni ẹ̀mí ọ̀dà sílẹ̀ yóò bá náà ti bá jẹ́ àdúgbò yín Ìsìlámù tí bàbá tiẹ̀ tún ṣe mú jáde. Àwọn kan lọ sponsor rẹ̀, ẹ̀ máa bá Sheikh Adamu ló kọjẹ́. Wọ́n lọ sponsor wọn, ẹ̀ máa pè ní tí èsì ti Sheikh Adamu mọ́ra wọn. Wọ́n lọ sponsor ṣẹ́gẹ́tì.
Gbogbo orú àwọn yìí ṣé ojú ọ̀wà á tì wá, inú ó bí àwọn apá ń fáwọn lẹ́sì wàmán hakama ẹ̀ ń bú àbá ìfẹ́ kádákẹ́ bẹ́ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, Sheikh Ibrahim kẹ́ pé mo fi yìn ẹ sọ̀rọ̀ bil insaf wà bil amana. Àmọ́ béèrè tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi kìí ṣe ọ̀rọ̀ Umar Bahauddin òun nìkan ni mo mú wá. Mo mú ẹ̀rí wá pẹ̀lú èyí tẹ́yìn náà sọ pé sàádà ibẹ̀ nìkan náà mọ̀ wọ́n mọ̀ sàádà mi là, àwọn kan ti lọ ọbẹ̀ síwájú. Muadara máa wá wọ́n máa ṣe tẹ̀jídìdù ẹ̀ pé ẹ tún jà dáadáa tẹ̀jídìdù rẹ̀ ó wà bẹ́ẹ̀. Mo fẹ́ fi yẹn yé yín pé sàádà wo làwọn tó wá lọ lọ, èwo ni sàádà wo ni wọ́n lò? Ń sọ pé àwọn kan lọ látòsòdì, àmọ́ kẹ́ni máa pé wọn ò máa sàádà kankan bẹ́ẹ̀, ẹgbẹ́ yẹn kò mẹ́. Olúwa aláàánú jùlọ kó ṣàánú. Àwọn hajamat tí wọ́n àkíyèsí yẹn iná mẹ́nuba yẹn látọ̀dọ̀ yín, ẹ lọ béèrè, ẹ lọ gbọ́ àwọn ṣẹ̀rí tiẹ̀ lẹ́yìn tí sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó hikma báàlìgà, ọ̀rọ̀ olóye ni, ọ̀rọ̀ onílàákàyè ni. Ẹ̀já ẹ̀sùn ṣe wáàsí fún gbogbo oníkálukú tẹ́ bá jáde. Á bàbá lóṣòdì, ẹni àpọ́nlé ni wọ́n, ẹni ọ̀wọ̀ ni wọ́n. Sheikh Adam, ẹni àpọ́nlé, ìjẹ́ni àpọ́nlé yìí lọ pa àwọn méjèèjì papọ̀. Èmi ò gbọ́dọ̀ bá lóṣòdì tí ò darí lọ́dọ̀ Sheikh Adam. Ọdún tí mo ti kó mọ́ríkàsì, ntọ́ dáa ni mo máa ń gbọ́, wàláhì Allahu shahid. Kọ́dà àfa àlùkò ìsàlẹ̀ kò tó sọ̀kan fún mi bí a sì máa bá bàbá sáàdà ká tó wá gbé ìdúlẹ̀ ìní wa ìní hújà láti fi eléyìí nílẹ̀. Àmọ́ gbọ́ pé bàbá wa lóṣòdì náà pé ọmọ kéwu àfa wa Umaru Àgbàjì náà ni wọ́n mọ̀ gbọ́. Ntọ́fẹ̀ lè fi mí kó rí bẹ́ẹ̀, òun náà ni pé nígbà tí bàbá wa Báṣàrù jẹ ìmáàmù tẹ́ fẹ́ ṣe, wọ́n fẹ́ wé láàrin fún wa nínú fọ́tò tí wọ́n lò sínú iv tí wọ́n lò, fọ́tò bàbá wa Mukadamu Muhammadu Awwal wà mẹ́ tí fi yí bá sílà ọlọ́pàá wọn pọ̀ lè fi rò pé ṣé irú èyí hùn tí ṣiṣẹ́ Ádámù kò ní kún wa lójú, tí afá Umaru Àgbàjì kò ní kún wa lójú, ká tó wá pé ìlú tí wọ́n tún ti jáde gan, Òmùkó. Òmùkó yìí tí wọ́n bá pè pé second home mi ni lọ́nà tó pọ̀, torí bàbá wa Abdulkarim Òmù tí wọ́n jẹ́ balógun Òmù, balógun jẹ́ ta tọ́lọ́ bàbá wọn náà tún ti jẹ́ lẹ́yìn wọn. Bàbá yẹn alájọṣe pẹ̀lú bàbá mi ni wọ́n wọ́n ti bí mi tí wọ́n ti jọ ṣe Alhaji Abdulkarim Òmù. Tó máa wà lọ́dọ̀ Alhaji Abdulkarim Òmù tá à ń ṣàdúrà àti pẹ̀lú àwọn kan mi mọ bí táwọn ti wá, wọ́n ṣàdúrà fún bàbá Muhammadu Awal láwọn àjókòó tó bá pa á pọ̀ nígbà tí bàbá yẹn ń bẹ láyé. Mẹ́tẹ̀ẹ̀ta yìí sọ tóbi àbí òtóbi, ká tó wá pé bàbá yẹn gan kì í ṣẹni téèyàn kàn lè máa fẹnu àbùkù. Àmọ́ ká try ká má jẹ́ kí irú ẹ̀ náà máa jáde látọ̀dọ̀ tiwa tí wọ́n bá máa fẹ́ rúdú dèlù fíìlì tó lé tó lẹ́nìkan ò ní bí ṣé Ádámù kémi ọkùnrin tọ̀hún lé aná la àtàrímọ̀ èyí ní pọ́nlé kò sì ní níyì lọ́dọ̀ mi. Ó bù sí Ádámù ọba kémi ọkùnrin lé èyí ń yà kàyàkà bàbá ńlá bàbá rẹ̀ torí mo mọ̀ pé rọ́lọ́ ń pa kí ṣé Ádámù fi ju ọ lọ. Ẹni tí Ádámù ń pè ló kọ, ẹnìkan sọ pé ń gbá ẹ lọ bẹ́ẹ̀ gbọ́n mi tó kó kọ ní sí Ádámù ń pè, ìdíwọ̀ lòún rí sàpé òun gbọ́lá fún àwọn tó bí inú. Tí ẹ bá wá sọ̀rọ̀ wọn ní àwọn tí ń dà nǹkan rú náà nu, àwọn tí ọba gbàgbọ́ yé àfẹ́ dà nǹkan kan rú, ọlọ́mọ sì ṣe à ń dàrú dàrú. Ṣé Ádámù yìí sì dà nǹkan rú? Kò dẹ̀ kọ́ àmì kíkà dà nǹkan rú. Àlàyé bá a ti ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, ìyẹn lè má gbọ́rọ̀ ẹni yé. Imam Malik pẹ̀lú Imam Shafi asáàpọ̀ ọmọ kéwù ni ìkhtilafat wà láàrin wọn rẹpẹtẹ, kò sì dìjà, kò sì déébú. A èmi ọ̀gbà ń tẹ́ wí. Àmọ́ ìbéèrè pé sherit àbí clip kìí ṣe láti fi tún nílẹ̀ tí ọba dẹ̀ sí, kí ni mo fẹ́ fi ṣe? Mo sọ pé kíní yìí kò dí wọn kù, kò gbé wọn ga, wọ́n ti níyì wọn, ti níyì wọn. Àmọ́ sẹ́kẹ̀tì ọ̀rọ̀ táwọn kan bá ń sọ sọ pé sílẹ̀ náà máa jáde. Ẹ sọ̀rọ̀ ìbínú, ẹ sọ̀rọ̀ ìjà, ẹ sọ̀rọ̀ ẹ̀fìmọ̀rin lẹ́ni bódẹ̀ ti yẹ kí a ṣe nu. Àdúrà tẹ̀sí ṣe fáwọn náà, Ọlọ́run ó jẹ́ ká jọ àwọn tẹ́ wí àdúrà ni ibi tẹ́ pè wáhùn èyí tó bẹ́ẹ̀. Àmọ́ àdúrà ibi tí ó wù yín tẹ́ ń fẹ́ kí n dé pẹ̀lú àníyàn dáadáa, Ọlọ́run jẹ́ kí n dé bẹ́ẹ̀, Ọlọ́run ó sì bẹ́ẹ̀ fẹ́ yìí náà. Ìsàn ọ̀rọ̀ tí ó wù mí láti pé kí n yanjú nìyẹn. Mo máa ń sọ ọ̀rọ̀ púpọ̀ tẹ́mi fi máa fẹ́ bínú tẹ́ ẹ bá sọ̀rọ̀ sí Sheikh Adamu, torí màkó lórí ibú lóko ń tọ̀. Ẹ wo tíra ẹ̀, Ẹ̀wọ̀n tó ti jáde, tọ́ba ti lè wúra, tọ́ba ti tàrísà rẹ̀ ti wà tani àwa. Bàbá sọ̀rọ̀ Sheikh Ibrahim ìyẹn àsọ̀rọ̀ bí aláwọ̀ta lọ́rọ̀ tó dáa. Kútùkù ni bàbá pè ẹnìkankan ìrẹ́nìkankan tó kọ́ sínú tíra akẹ́ ẹ̀ jẹ́ ká mú mi jáde. Njọ́ tí bàbá yìí wá Nàìjíríà 1950, ẹ wo bí Nàìjíríà ṣe rí njọ́ náà, àìgbòmìnira fa. Ẹ wá wo bí ǹjẹ́ ọkọ̀ wíwọ̀ jẹ́ yọ̀rọ̀rùn ṣe iná wà dáadáa, kí bàbá yìí wá dìde lọ sí àfipò. Bàbá wa Sheikh Ibrahim yẹn, ṣé Ádámù lọ́mọ sàjára rẹ̀ sí àyè, ó sì débi, ó sì ṣe dáwà dáwà tó sì ṣe ẹnìkan náà lọ́gbà fún bẹ́ẹ̀. Ó sì ní ẹ̀sùn òun náà ìwọ̀n agun, ó ní ẹ̀sùn òun náà ní Ibrahim, ó kọ ṣẹ́yìn náà ní ẹ̀sùn òun. Oore tí bàbá yẹn dálẹ̀ nísìn, Markazul Islam ń bẹ ní àfikò dísìn táwọn Saudi ń fìnáàsì rẹ̀. Sí Ádámù ló fi rìnlẹ̀ sínú tíra yìí, wọ́n sì sọ gbogbo dáadáa Masaya Sheikh Ibrahim yẹn sì ni wọ́n sọ nínú ọ̀làtọ̀lọ̀ fún ẹ wọ alìsílámù yẹ́wọ́mà wàgádà. Bàbá tó sọ yá kí ló dé ta pé ọ̀rọ̀ Tìjàníyà Kọ̀dìríyà yóò wá dìjà láàrin wa? Ẹsẹ̀ lé pé gbogbo ẹni tí ó bá kírun kọ́ máa náwó lẹ̀ báyìí ni, tá a sì mọ̀ pé kọ́pùdù kújà rẹ̀ rinlẹ̀ ju ká dáwọ́ lẹ̀ lọ. Àmọ́ ọlá pé ṣé Ibrahim Niass òun lọ́nà sára kọ́pùdù ní Nàìjíríà pẹ̀lú tíra rẹ̀ Rọ́fùlù Malam, Sheikh Adam náà lọ́mọ sọ. Tó sẹ́kẹ́tìrì wọn Ibrahim yìí, Ibrahim Joe, Ọlọ́run kó tẹ máa ń bẹ láyé, Ọlọ́run jẹ́ kẹ́mi tó gùn sí. Níjọ́ tẹ wá mọ́ríkàsì mọ́lẹ́mi wà ń bẹ, bàbá fún wọn láyè pé kí wọ́n sọ̀rọ̀, kó wá jẹ́ pé àárín kankan ẹ̀rọ mú tẹ́rìbíà ṣiṣẹ́ Ádámù ṣe fẹ́ nìkan wá ọ̀rọ̀ kọ́rọ̀ tí a fẹ́ fèsì fèsì yẹn wà tábà fa innal arba awwalu al-kalam. Sọ pé gbogbo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà ní bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ ní tíwájú ọ̀rọ̀. Dáàsọ òun ní fẹ́ máa ṣàbùkù fún Sheikh Adamu kéèmì ọkàn lé wàlá ìwà lùkùrà ńlá àlà sí òbí rẹ̀ àti fámìlì rẹ̀. Mo sì dúró sí rí ẹ, ẹnìkan ò ní bú sí Adamu kọjọ́ rẹ̀ mi kọ́ àkọlọ náà gbà kọ́lọ̀ túbá wàlá kò ní jọ́ rẹ̀ mi nígbà pé olè asconas inú àwọn eléré ibú èèyàn lọ́wọ́ bí ti rí nìyẹn. Ẹ̀ ń bú Sheikh Adamu, ẹ̀fẹ̀ kan bú ẹ̀yìn, ẹ̀yin bú Sheikh Adamu, wọ́n bú ẹ̀yìn, ẹ̀yin lọ́tọ̀lọ́pàá àwọn àmàlà hakama. Ẹ jẹ́ ká wo owó nínú mọ̀ntìkìyà ká gbé sílá káyì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kí n má wàá gbẹnu Sàádàtú Dr. Ibrahim Anohu Ibrahim Ìṣọ́ra. Àárọ̀ yìí ni wọ́n tráfù padà sí Kánò. Ìmọ̀ àwọn agbẹnu wọn sọ pé àwọn òrí bí ẹ ṣe ń sáìdì ara wọn. Màá sẹ́ndì kílípù yìí lásán àwọn náà tọ́lọ́ lọ́kàn ní kémi orí nísìnyí màá pẹ́ tẹ́ ti sọ kan síwájú. Mo kàn rí mo dẹ̀ gbọ́ ọ̀rọ̀ tó dáa ni, àbí kí n pe àfáà yìí lórí nọ́mbà yín tẹ́ fi síbẹ̀ kí n ṣàlàyé. Mo nígbà tá àfáà ti ní lillahi wa lil ilmi, lil ilmi wa lit tarikh, lèmi náà sọ pé ní a gbogbo ń tà ń ṣe yìí hakíkọ ni, wa likulli haqiqa tarikh, wa likulli tarikh majid, wa likulli majid zikrun wa sakira tuhfasu lil ajyal al-qadima. Ìtàn rẹ̀ lọ́dà kí Áfíríkà lè sáyé. Ní ìparí ọ̀rọ̀ mi, Olúwa aláàánú jùlọ kó bá sàlékún kẹfún Sheikh Adam, àlífà wọn bàbá mudiru markaz jẹ́ ń bẹ́bẹ́. Ọlọ́run kó jẹ́ kẹ́mi wọn kúkún, kó sàlékún àlàáfíà púpọ̀ fún wọn, kó ṣe fáwọn náà. Ó sòdì náà bẹ́ẹ̀ kan náà, mo ṣàdúrà fún bàbá wa Mukadam Muhammadu Awwal, bàbá dáadáa. Ọlọ́run ẹ̀yin wọn ọlọ́kọ̀ bá dàrú, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn. Tọ́ sẹ́ẹ̀mà ẹnìkan kò ní dìde kọ́ máa takò sí markaz, ẹnìkan ò ní dìde kọ́ máa tapà sí àdìbà wa káwa pọ́ńtọ̀ wọlé. Kíni tèmi nìyẹn pé adájọ́ òní ọ̀dà kájọ máa náwó tèmi kí wọ́n dẹ̀ máa báǹkì tiẹ̀. Gbogbo àwọn tí wọ́n ti lọ yẹn kọ́ ló ń kọ́kẹ́ wọn. Ìwà Sheikh Adamu, àpọ́nlé náà ní Sheikh Adamu máa ń ṣe fún gbogbo èèyàn. Mo sọ fáwọn kan, mo ní ntẹ́yìn ò lè ṣe nu. À ń gba ṣáádà ní 1984. Ọwọ́ kan ẹnìkan wọ́n ń pè ní Murtado Abdulsalam, ọ̀rẹ́ mi ni, àjọ bẹ̀rẹ̀ Sanatul Ula al-Idadiya ní 1976 77, àjọ bẹ̀rẹ̀ ni. Àwọn ń jáde ní 1984. Bàbá wa dá gbogbo ṣáádà dúpẹ́, ah, Murtado Abdulsalam, wọ́n sì wá fi gbogbo ọkọ̀ jọ àáfàá ẹlẹ́kùrọ̀ báyìí. Ah ah ah, onímọ̀ ni o, kí wọn náà yà múra o, ọ̀rọ̀ ayé lò ó. Bàbá dá gbogbo ṣáádà dúró ní ṣàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè ṣerú ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè ṣerú ẹ̀.
Ṣé Ádámù kí lọ́kọ́ wa àwọn ọkọ̀ àpẹ ẹ̀ máa pọ́n bẹ̀yẹn lé o tó fi ṣàdúrà fún ọba yẹn. Tá a bá wọn rí àjàmátì níbẹ̀ wọn sáwọn náà wà àpọ́nlé làwọn máa dá padà. Látẹ̀tìmọ̀ àwọn àǹtòhí inú nà ẹ má fọkàn sí pé ẹ máa yẹpẹrẹ wa, àwọn máa pọ́n yín lé. Àsọ pé kẹ́ ẹ bùkún wa níta bá ní tẹ́ ẹ bá lè sọ, ẹ má tún dínkù mọ́, ẹ má mọ ọmọ lọ mọ́ríkàsì mọ́. Níjọ́ tí a ti pẹ́ wọ́n mọ́ mọ́ lọ ọbẹ̀ mọ́. Ẹ wo mọ́ríkàsì ti ń kún, ẹ wo sàádà wa, gbogbo ń tẹ́ fi sẹ́nu òun náà dà ẹni wèé kọ́tà òhìdì àní àfọ Abrahamu tí mi máa sọnù mo náà dà ẹ̀yin ẹmú tàwíìdì tá a fà yín ṣe wá. Èmi ọ̀ka durusu tawhid wal akida, jawratu tawhid, nususu tawhid, falsafatu tawhid tí bàbá ṣe kìí ṣe kọ́kẹ́ kọtíra ọkẹ́ sàwádà sọfàhàt ó gbé délẹ̀ lárúbáwá pé ẹ̀wọ̀n tí mo kọ. Ó ní ọ̀rọ̀ tí à ń try láti sọ. Gbogbo àwọn bàbá yẹn, ẹni àpọ́nlé ni wọ́n. Allahumma ja'alna min ibadika salihin alladhina la khawfun alayhim wala hum yahzanun. Allahumma ja'alna min ibadika salihin alladhina la khawfun alayhim wala hum yahzanun. Subhana man la aiba.